Tó tó sí láyé o.
Bá a ti máa wí tipẹ́tipẹ́.
Wọ́n wá ní àwì, kálukú sì dákẹ́, àfi bẹ́ẹ̀ bá kírun ló ọ̀wì ọ̀ràn yàn ni.
Ọ̀ gbọ́dọ̀ mọ̀ wí Allahu Akbar lójoojúmọ́, àbí tó bá ní kírun ló kù.
Láàyè ó sì jáde rẹ lẹ́nu lógìgì tó ní mọ̀gbà tó wì kọ́dà bọ́ọ̀ bá kírun. Báwọn èèyàn bá ń lọ lójú ọ̀nà tí mọ́tò kan ní kolúsàn, ẹni títí òní òní làálàá. Nítorí eléyìí, Allahu akbaru.
Allahu akibaru.
Allahu akbaru.
Allahu akibaru.
Allahu akbaru.
Saifullahi yakitahu.
Ìgbà Ọlọ́run gbogbo ní gbogbo àtàjòkó yìí, kò sẹ́ni tí ọ̀lẹ́ni tí ń bínú rẹ̀, à ń kàn tẹ̀léra wa ni.
Bó bá ti dá fún ọmọ bẹ́ẹ̀ náà wọ́n ṣe bínú rẹ̀ mọ́.
Àfa àgbà tó ní wí náà ni.
Ṣé bọ́n rán sọ pààrọ̀ kò wú gbogbo èèyàn bẹ́ẹ̀ fa.
Ẹ̀wọ̀n Ibrahim.
Tìdíbodò àwọn tí wọ́n lọ Mẹ́kà.
Àwọn tí wọ́n lọ Mọ́kà, gbogbo ẹni ọlọ ní àyè 15 lẹ́yìn òde tọ́lọ́run fi yí i padà pé ájì mọ̀bùrúurú mẹ́jọ ń bẹ nù Kàábà, méje ń bẹ ń ta.
Kó o tó lè dàlájì àbálájà ọ̀tọ̀ ti eríṣiríṣi àyè 15 náà.
Àfa mi, mẹ́jọ ní ń bẹ ń Kàábà, méje ìmáàmù ló ní kí n wí báyìí o. Ruwaba ìsàmì ń bá sásẹ́ dè dalili, bọ́ ọ bá gbé omi kalẹ̀ lógún ọdún, nǹkan kan ò ní ṣe, àmọ́ tó o bá ti lò ó fún nǹkan yóò yíwọ́.
Ẹ̀yin tẹ́ ẹ lọ Mẹ́kà
Ẹ̀yin tẹ́ ẹ lọ Mọ́kà tẹ́ ẹ dé.
Rahima
Ẹ̀yin ará ni lọ Mọ́kà lẹ́kún yìí.
Bẹ́ẹ̀ni.
Ee, Ọlọ́run mọ́sà gba Mọ́kà tẹ́ ẹ rán àwọn tẹ́ ẹ rán lọ kẹ́ ẹ jèrè rẹ̀. Gbogbo yín lẹ jòkó ní àwọn Haji Mansur.
Èjìdé.
Ègìdé.
Àwọn ọmọ aráyàn Mẹ́kà ni.
Wọ́n máa pé kí n mẹ́ni tó bá wù mí wá ni.
Wọ́n sì ràn. Wọ́n ti rán tọdún yìí.
Wọ́n ti rán tọ́jú ẹ̀yin náà bẹ́ẹ̀ ti jòkó ilé ẹ̀ràn gbogbo èèyàn. Ẹ dákun, ẹ má yẹ rán wọn. Hójú kabula anla tẹ hójú bá ànábì ti wí nu. Ẹ lọ Mọ́kà kó tó di pé kò ní í ṣe lọ mọ́, kò sí lọ fún tálíkà mọ́ báyìí.
Rahima Allahu mura an.
Alladhi safa kabula masi'ahu ila
Alladhi sọ̀fà kọ́búlà masi àáwù ìlà sọ́fà.
Ìṣẹ́jú mẹ́ta náà nílò Ibrahim.
Rahima Allahu mura
Mi bá ti lò ó tán, mo ti tọrọ gáfárà, èmi ń lọ.
Bàbá Mẹ́kúdí.
Mẹ́kúdí. Rahimallahu imula alladhi safa maraba làwọn tí wọ́n lọ Mọ́kà lọ́lọ́run pé wọ́n máa ṣe ẹni tó ní ìtì láti létí èé mú nǹkan ní nǹkan.
Kọ́búlà masi àáwù Ìlà sọ́fà.
kó tó lọ sásàfà. Àwa tá à ń wá lọ máa mú nǹkan ní nǹkan, tá à ń fọ kankan ní nǹkan, àwa là ń lọ Mọ́kà.
Isa ajana jirani yu.
Bá a dàrújú ìhì.
Bàdàrújú ihi. Yahudu ìlà sẹ́mi wòkúbù ìmọ̀ àṣìyà.
Wòkúbù Bí Nàìjíríà bá ń lọ Mọ́kà, Adìẹ ní òru ẹsẹ̀ wa sínú bàálù lọ.
Ẹ̀yin náà kíyèsí.
Tá à ń bá wá ń darí bọ̀ ipa bàálù ò ní ká ẹsẹ̀ wa láti gbé wálé.
Bàdàrújú ihi.
Bẹ́ẹ̀ yẹn ọba ń wọ Mọ́kà, ẹ̀ wò ó. Àbá bí àwọn tí ọlọ́wọ́ gba Mọ́kà fún bá ń bọ̀, ọlọ́wọ́ máa wá sọ ọ́fíìsà.
Mari aban.
Take time.
Mari aban.
Bilikadi mi nà lè bẹ́ẹ̀
Bilikọ̀dìmí nà líbẹ̀tì náà.
ẹ̀yin tẹ́ ń bọ̀ wálé mi, àwọn màláíkà ní máa ń bá yín sinmi máa wọlé, ẹ̀yin tí ń fẹ́ tiyín.
Àjájí tún ilé iná.
Èmi Ọlọ́run lẹ wá wá.
Láàlì bẹ̀yìtì ń bà ní iná.
Èmi mo pè é, kì í ṣe káàbà tá a gbé kalẹ̀.
Alẹ́ yàlìjàsá.
Èmi mo sì lè san ẹni tó lọ Mọ́kà lẹ́sàn. Ẹni tó tọrọ èmi mo lè san lẹ́sàn.
Mí nílì mọ́sùbà tó wọ́n rí dọ̀.
Èmi ni wọ́n fẹ́ni tó gbowó rẹ̀ fẹ́ni tó lọ Mọ́kà, èmi ní fún lẹ́sàn.
Wọ́n rí dọ̀.
Èmi ní ìyọnu sẹ́ni tó lọ Mọ́kà àtẹni tó ràn.
Sàwábà yóò máa jẹ̀sà àtàwàláwù.
Yóò máa jẹ́sà àtàwàlá mọ́tò. Kọ́lọ̀kọ́lọ̀ lọ́lọ́ máa fẹ́ni tó bá rán yàn Mọ́kà, tọ́lọ̀ ń gba Mọ́kà fi ń tọ̀hún.
Kàsálíkà.
Bó ti ríre o.
Tọ́fàlì àsìmíyù Muhammadu.
Bá nábì ti rọ́ kiri káka bánu.
Tọ́wáfà.
Ebi ọwọ́ afẹsẹ̀ tẹ̀ látẹlẹsẹ̀, kò sẹ́ni tó mọ̀, gbogbo wa á sì ń tẹ̀bẹ̀ kọjá, àlùbáríkà nábì ò ní já lára wa.
Tọ́wáfà kùdù mi.
Mísìlá máa tábà tó fún náà.
Tọ́fà
Bá nábì ti rọ́ kiri ká lé Ọlọ́run náà làwa náà rọ́ kiri ká. A ò ní jó jù bá ń lọ, àmọ́ ẹ dákun, ẹ dákun, ajífòdò tìdíbọ̀dọ̀, ìwọ ìyàwó tó lọ tọ́ba ní náà ní ń jájì tiẹ̀ nu dá lóhùn.
Lẹ́ẹ̀kan abẹ́ẹ̀mejì abẹ́ẹ̀mẹ́ta.
Ọmọ rẹ̀ náà olóko ọba.
Òun náà tún lọ.
Ṣe wọ́n ti kàdìrí sí wàá yà yìí.
Òun náà tún lọ.
Tọ́ jẹ́ ṣe kàdìrí fún ọ ní mọ̀lì kàdìrí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wọlá Abdulkadiri ti ṣáájú, ẹ dákun.
Wọ́n ní àwọn.